Ó ti ń rúgbó bọ̀ o, ìjà àgbà méjì nílẹ̀ Yorùbá. Bó tiẹ̀ jẹ́ pé sùúrù lọ̀gá ohun gbogbo. Ìjà àgbà méjì rèé o láàrin àwọn ọba méjì nílẹ̀ Yorùbá. Olúwo fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Kábíyèsí Ọọ̀ni ti Ifẹ̀. Aláyélúwà Kábíyèsí Olú ti Ìwó, Ọba Abdulrasheed, ó mà ti fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Kábíyèsí Aláyélúwà, ìyẹn Kábíyèsí Ọba Adéyẹyè Ògúnwùsì, Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀. Kábíyèsí Olú ti Ìwó sọ̀rọ̀ o, ó ní Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀ mà ló wà nídìí bí wọ́n ṣe fẹ́ yọ òun nípò Olú Ìwó, gẹ́gẹ́ bí àlàyé tí ó ṣe o. Kábíyèsí Aláyélúwà Ọba Abdulrasheed Àkànbí, Olúwo tìlú Ìwó, ṣàlàyé ọ̀rọ̀. Ó ní lẹ́yìn ìgbà tí òun ti ran Kábíyèsí Ọba Adéyẹyè Ògúnwùsì, Ọọ̀ni ti Ifẹ̀ lọ́wọ́ láti dé orí àpèrè àwọn baba ńlá rẹ̀ gẹ́gẹ́ bí Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀, lòun wá rí i pé ṣe ni bàbá òun ló bẹ̀ sí ń fi ẹ̀yìn fi bu olóore ẹ̀ jẹ o, gẹ́gẹ́ bó ti ń ṣe àlàyé. Gẹ́gẹ́ bí àlàyé tí ọba Olú Ìwó tí ó ṣe o. Ọba Olú Ìwó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ṣe rí Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀, òun gan-an ló wà lára àwọn tí wọ́n wá ìṣubú òun o, tí wọ́n fẹ́ kí wọ́n yọ òun kúrò lórí àlééfà gẹ́gẹ́ bí ọba ti Ìwó. Ọba máa ṣàlàyé, ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún o wípé ṣáájú kí Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀ kó tó dórí àpèrè àwọn baba ńlá rẹ̀, ó ní òun mà lòun ràn án lọ́wọ́. Ó nígbà tí ọ̀rọ̀ yìí tí ó ń ṣẹlẹ̀ náà ni ọ̀kan lára àwọn tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni ńgbà náà tí ò tí ì di kábíyèsí rárá o, ló bá pe òun wípé àwọn máa nílò ìrànlọ́wọ́ lórí bí Adéyẹyè yóò ṣe di Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀. Ó ní kí apá tó pe òun, òun béèrè wípé kí ni wọ́n fẹ́ o, ó sì ṣe àlàyé. Ó ní gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun ńgbà náà lọ́hùn wípé ó ti bu ọwọ́ lù ú àti gbogbo àwọn ìgbìmọ̀ àfọbàjẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ó ní ṣùgbọ́n ó ní ẹjọ́ kan eléyìí tí ó ń bẹ nílé ẹjọ́ tí ó sì ń dá òun dúró o. Gẹ́gẹ́ bí àlàyé tí Olú Ìwó tí ó ṣe, ó ní kí apá lòun sì gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí òun kàn sí àwọn ènìyàn ọ̀hún wípé báyìí làwọn fẹ́, báyìí làwọn fẹ́ o, tí ọ̀rọ̀ ọ̀hún sì yanjú ní ọjọ́ Jímọ̀ gan-an ní ọjọ́ ọ̀hún ló bọ́ sí o. Ó ní ọjọ́ ìkejì tí í ṣe ọjọ́ Sátidé náà ni Ọọ̀ni ló mà dórí àpèrè àwọn baba ńlá rẹ̀ pẹ̀lú gbogbo akitiyan tí òun ti ṣe o. Olú Ìwó sọ̀rọ̀, ó ní ṣáájú tẹ́lẹ̀ rí wípé ẹ̀gbọ́n kábíyèsí, ìyẹn Túnjí Adéyẹyè, tó jẹ́ ọ̀rẹ́ òun láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àwọn jíjọ gbé papọ̀ ní agbègbè Àkóbọ̀, ìyẹn ní Ìbàdàn láti kékeré wá, ló yẹ kí òun ṣe àtìlẹ́yìn fún, ṣùgbọ́n òun ṣe àtìlẹ́yìn fún Adéyẹyè Ògúnwùsì eléyìí tó di Ọọ̀ni ti Ifẹ̀ lénìí. Olú Ìwó wá ṣàlàyé, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìpàdé ni òun ń ṣe pẹ̀lú àwọn èèyàn ní ìlú Ìbàdàn kí Ògúnwùsì Adéyẹyè kó lè dé orí àpèrè àwọn baba ńlá rẹ̀. Ó ló wá yà òun lẹ́nu wípé Adéyẹyè Ògúnwùsì tí òun ràn lọ́wọ́ ńgbà náà lọ́hùn-ún tó ti wá di Ọọ̀ni tí ilẹ̀ Ifẹ̀ lénìí gan-an ló wá ń gbèrò bí wọ́n ṣe fẹ́ yọ òun kúrò ní ipò gẹ́gẹ́ bí Olú Ìwó. Ó ní ṣáájú wípé Ọọ̀ni ló wà nídìí bí wọ́n ṣe yọ òun kúrò nínú Council of Obas ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí òun ò sì ráyè ṣe ìpàdé pẹ̀lú wọn o, látàrí bí kábíyèsí, ìyẹn Ọọ̀ni ti Ifẹ̀, bí ó ṣe sọ ọ́ ní ojú gómìnà wípé òun ń tako àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ní àárín ìlú. Ó ṣàlàyé síwájú sí i o, ó ní kábíyèsí Ọọ̀ni ti Ifẹ̀ ìṣe ló tún ń kọ́ àwọn ọba kan ní ilẹ̀ Ìwó tí wọ́n ń kọ́ sí òun láti da orí ìtẹ́ òun láti dà á láàmú. Olú Ìwó ṣàlàyé síwájú sí i o, ó ní kódà kábíyèsí Ọọ̀ni ti Ifẹ̀ yìí ìṣe ló tún kọ́ ìyàwó òun tí ó tún kọ́ sí òun o láti da orí ìtẹ́, ìyẹn orí àpèrè òun láti dàrú, ìyẹn ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí, gẹ́gẹ́ bí ó ti ṣe àlàyé o. Olúwo mà sọ̀rọ̀, ó ní ẹ wò ó, òkè tó dúró digbidigbi ni mí o, kódà àràbà ńlá ni mí o tí atẹ́gùn kankan ò lè bì wó. Ó ní gbogbo àwọn tó ń wá ìṣubú òun, ó ní wọ́n dẹ̀ ń ṣe lásán làásán ni o, torí pé Ọlọ́run ò lè fi òun lé wọn lọ́wọ́. Ó ní wọ́n ń wá ìṣubú òun lásán ni, wọ́n fẹ́ kí òun ṣìṣe lásán ni, ṣùgbọ́n o òun ò lè ṣubú o, bẹ́ẹ̀ ni kò sí nǹkan kan tó lè gbé òun kúrò lórí àpèrè àwọn baba ńlá òun, gẹ́gẹ́ bí àlàyé tí Olú Ìwó tí ó ṣe. Ṣé ẹ kúkú mọ̀ pé ọmọ àlè ní máa ń lọ sí ilé lọ béèrè èsì kó tó fèsì ọ̀rọ̀ o? Láti ààfin bàbá wa Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀, àwọn náà má fèsì ọ̀rọ̀ láti ẹnu ọ̀kan lára àwọn tí ó ń rí sí ọ̀rọ̀ ti orí ayélujára ní ààfin ọ̀dọ̀ kábíyèsí Ọọ̀ni ti Ifẹ̀, ìyẹn.
Ọ̀túnba Moses Ọláfárè ó ṣàlàyé, ó ní ẹ wò ó, ṣe rí gbogbo nǹkan tí kábíyèsí ọba Abdulrasheed Olú ti Ìwó tí wọ́n ṣe àlàyé yìí, ó ní kò sí nǹkan kan bẹ̀ pé kódà kábíyèsí Ọ̀ọ̀ni ti Ifẹ̀ wọn ò ráyè àti fèsì ọ̀rọ̀ fún ẹnìkankan o. Ó nítorí pé kì í ṣe àkọ́kọ́ tí Olúwo yóò máa ṣerú nǹkan báyìí rèé o. Àti wípé o, oníṣẹ́ rí kábíyèsí ìyẹn Ọ̀ọ̀ni ti Ifẹ̀, ọba Adéyẹyè Ògúnwùsì, ó ní bàbá ọ̀hún wípé àwọn àkànṣe iṣẹ́ bí ìlú yóò ṣe dàgbàsókè sí òun lohun tó ń mọmú láyà àwọn báyìí tí wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́. Kódà kò sí àyè láti sọ pé bóyá àwọn ń jókòó ti àhesọ ọ̀rọ̀ láti máa dá èèyàn lóhùn lórí àwọn ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá, gẹ́gẹ́ bí àlàyé tí Ọláfárè tí òun náà ṣe o láti fèsì sí ọ̀rọ̀ tí Olúwo tí ó sọ. Ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀, ó ní nínú ìpàdé àwọn lọ́balọ́ba kan tí wọ́n ṣe gbẹ̀yìn náà ni kábíyèsí Ọ̀ọ̀ni ti Ifẹ̀ wọ́n ti dà bí àpárá tí wọ́n bá kábíyèsí Olùtù Ìwó tí wọ́n bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n má ṣe dẹ́nikẹ́ni lẹ́kun o láti ṣe ìṣẹ̀ṣe ilẹ̀ rẹ̀, pé ẹ̀sìn tó bá wọn ẹnikẹ́ni gẹ́gẹ́ bí kábíyèsí ni kí wọ́n jẹ́ kí ó máa ṣe. Gẹ́gẹ́ bí àfikún ọ̀rọ̀ èyí tí Ọláfárè tó ṣe àlàyé gẹ́gẹ́ bí ìdáhùn sí ohun tí kábíyèsí Olúwo tí ó sọ. Ẹ ò lè yọ mí kúrò ní ipò àwọn baba ńlá mi, kábíyèsí Olú ti Ìwó ọba Abdulrasheed Àkànbí ó sọ̀rọ̀ o. Bákan náà kò sí ààyè fún àhesọ ọ̀rọ̀ tàbí láti máa dẹ́nikẹ́ni lóhùn torí pé iṣẹ́ ìdàgbàsókè ìlú òun ló ń mọmú láyà kábíyèsí Ọ̀ọ̀ni ti Ifẹ̀ òun lè sí ọ̀rọ̀ tólú Ìwó gbà. Iléeṣẹ́ amóhùnmáwòrán Àràbà TV ló ń jábọ̀ ròyìn.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.